Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábẹ́ ọdún, tá a ti ń rọ̀ bí òwe. Bó jẹ́ pé ọba náà ló kún fórí ẹ̀wà fákùkọ tiwa o. Ẹ kú bójú ọjọ́ ti rí báwọn lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ajé ti gbogbo ajẹ sọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà ni pé ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà pátá. Àdúrà mi ni pé ajé àfilẹ̀ gbogbo wa sílé ògúngún sọdún bòjá fọ̀dẹ̀dẹ̀ gbọ́ ṣe gbogbo àwa òkùnkùn ní báláyé fọwọ́ tayé gẹ́ngẹ́ tó. Ètò ọ̀hún náà ló tún balẹ̀ bẹ́ẹ̀ wàrà òjò sójú rẹ̀ yìí wá wùn mí kẹ́ bá wá pèrè fìdílé àbẹ́ máa fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbàmì ètò tòní ká máa bá kíní ọ̀bọ̀ bá ti ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ lánàá kó tó dùn ní. Àdìgún lódodo ràwọ̀ yín náà rèé lórí ètò tòní. Bó bá ti wá yégún, ó máa ń yọrẹ ni. Bó bá ti yá yín, ẹ̀ tẹ̀lé mi, ẹ̀já lọ lórí ètò tòní, kájọ mọ bí kíní ọ̀hún, kájọ mọ bó ti fẹ́ rí. Ẹ máa bá mi like o, ẹ dẹ̀ máa share, kẹ́ ẹ máa bá mi subscribe. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà má bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu ń bẹ̀, torí pé ètò ọgbọ́n rèé. Níbẹ̀ náà láti jọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá, ẹ já tẹ̀síwájú lórí ètò tòní.
Àwọn ọmọ ẹ̀ náà máa ń sọ fún àwọn ọmọ fòbò ṣẹ̀sìn fòbò táwọn ẹni ẹ̀yin náà ń sìn wọ́n ń dún ẹ̀wọ̀n lè ra aṣọ Òṣòdì àǹkárá, only àǹkárá they cannot buy for you. Ó fòbò ṣẹ̀sìn lọ́dọ̀ Koko Zaria ẹ̀ domindo ẹ̀ is not a barrier. Ó ẹ̀ sàn bọ̀ kí ló lọ́ fi ṣòbò ṣẹ̀sìn wọ́n á tiẹ̀ fún ẹ lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ àǹkárá fún olóṣòkì ń wá àǹkárá ẹ̀ ẹ̀ sàn ẹjọ́ torí Ọlọ́run o. Èmi ò dó mọ́ mi ìfẹ́ mọ́ bọ̀, ẹ bá mi gbọ́mọ mi nà mí gẹ́ pikin o, ẹ gbọ́mọ fọlọ́mọ. Níjọ́ tí àṣẹ ọtún tọmọ ẹ bá tún post ṣe ẹ bá post ọmọ mi olórí búkú Koko Zaria máa ń comment, ṣé ìyá ẹ ló lọmọ ni? Ògùn fẹ́ pa ẹ́ sá kókó tó bá mú ya ẹ lọ́wọ́, tó bá mú ya ẹ sọ gbogbo ojú ẹ, gbogbo ẹnu ẹ máa ní kókó, màá nà ya ẹ fọlójú ọ̀gbẹ́ni mi ò mọ̀ pa o. Tó bá ṣèkọ̀ kọ́kọ́ ṣèkọ̀, tó bá yìn kọ̀ kọ́kọ́ yìn kọ̀, ọmọ ní kan làwọn àbókù fẹ́ pa ẹ́. Ìwọ kókó dóyàwó níyàwó Nàìjíríà Limited ó ní jẹ́yàn. Àwọn ìyàwó lémi tó tẹ̀lé mi lọ sóṣòdì ṣé ń gbá wọn wá ń kàrá. Àwọn ìyàwó lémi kàrá olóṣó wọn gbé wá kò wá ń kàrá. Ṣé ń gbé ẹ̀mọ̀kan tẹ́ ń ṣe o? Ifá Olúmọ̀pẹ̀ àwọn ògídóyàwó níyàwó. Ọmọ tá a bá ń fẹ́ tó bá ń ṣe orí burúkú, a máa lé dànù, a máa fẹ́ lómi. Ṣó ń gbọ́? Ẹ̀yin náà tẹ̀lé wà ń lé náà, ẹ̀yin ìyàwó tẹ wà ń lé, ẹ ṣáà ń rí fíìmù kẹmọ̀kọ́ tẹ̀ ń ṣe kọ́ má lọ lé anybody yìí dànù. Loyalty pass juju o, ẹ̀yin tó loyal ló máa enjoy o. Ẹ̀mọ̀kọ́ tẹ̀ ń ṣe o. I love you, love me. I respect you, respect me. I'm a hustler. Ẹ wá make money before you love. Ẹ̀ enjoy ilẹ̀ ṣe dúró o. Ṣé ẹ̀mọ̀kọ́ tẹ̀ ń ṣe o? Kẹ́nìbọ̀ olóyìn búkú ẹ̀yin tẹ̀ wà lọ́nláìn náà. Gbogbo àwọn ọmọ tó ń enjoy tẹ̀ ń advice. Ìwọ adviser o lọ́kọ̀ ò nílé, òun advice ẹni tó ní. Èmi ò mọ̀ ń pa ẹ̀, kò sí ọ̀rọ̀ tó kan rú àwa. Tó bá dóyàwó ẹ̀ kó dóyàwó ẹlòmíì, bọ̀ wọ́n lè gbọ́mọ́ mi o. Òun ẹ̀sán ọmọ tí mo ṣe kó mọ ẹ̀ tí mo pa màálùú. Yàrá ìyá Koko Zaria wá gbé wálé ẹ. Ẹ wá fẹ́ dóyà ọmọ kó tó dóyà ọmọ, wàrà bisikíìtì fọmọ, wàrà sweet fún ẹ, máa ṣe na níkẹ́ tó do ẹ ìpẹ́ ya wèrè. Ẹ gbọ́mọ lòtẹ́ẹ̀lì, ẹ gbọ́mọ mi, my own son, ẹ ń gbé lọ sí party. Àwọn ọmọ mi ò tí ì lọ party rí o. All my children, mo gbé wọn lọ party rí. Olórí burúkú Koko Zaria, you are not responsible. Òun tó yẹ ọmọ tún ní kó gbọ́mọ wá party. Òyìnbó lórí burúkú nìyá ẹ bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Ẹ̀ ń jó ẹ̀ agbára tá ẹ ní ìyàwó níyàwó lẹ fi ń gbà wọ́n máa tó join inú ayé. Tó bá gbaṣẹ́ lọ́wọ́ ìyá ẹ tán, ó kù kan tó máa jẹ. Ó ẹ sá wọ́n máa mú ìyá ẹ lẹ̀. Ẹ èmi tó tẹ̀ sí bá fà yìí, ẹnu ẹ ti gbẹ báyìí, wọ́n máa mú ìyá ẹ lẹ́nu Èkó. Èmi ò mọ̀ ń pa ẹ̀, kò sí ọ̀rọ̀ tó kan rú àwa. Tó bá dóyàwó ẹ̀ kó dóyàwó ẹlòmíì, bọ̀ wọ́n lè gbọ́mọ́ mi o. Òun ẹ̀ sàn ọmọ tí mo ṣe kó mọ ẹ̀ tí mo pa màálùú. Yàrá ìyá Koko Zaria wá gbé wálé ẹ. Ẹ wá fẹ́ dóyà ọmọ kó tó dóyà ọmọ, wàrà bisikíìtì fọmọ, wàrà sweet fún ẹ, máa ṣe na níkẹ́ tó do ẹ ìpẹ́ ya wèrè. Ẹ gbọ́mọ lòtẹ́ẹ̀lì, ẹ gbọ́mọ mi, my own son, ẹ ń gbé lọ sí party. Àwọn ọmọ mi ò tí ì lọ party rí o. All my children, mo gbé wọn lọ party rí.
Olórí burúkú Koko Zaria, you are not responsible. Òǹdó yẹ ọmọ tún ní kó gbọ́mọ wá party. Òyìnbó lórí burúkú nìyá ẹ bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Ẹ̀ ń jó ẹ̀ agbára tá ẹ ní ìyàwó níyàwó lẹ fi ń gbà wọ́n máa tó join inú ayé. Tó bá gbaṣẹ́ lọ́wọ́ ìyá ẹ tán, ó kù kan tó máa jẹ. Ó ẹ sá wọ́n máa mú ìyá ẹ lẹ̀ ẹ èmi tó tẹ̀ sí bá fà yìí ẹnu ẹ ti gbẹ báyìí wọ́n máa mú ìyá ẹ lẹ̀ nu Èkó. Àgbẹ̀ni Ọlá MC ni mò ń wò mọ́ ẹ lára oníjọ́ wo níjọ́ Oṣòdì ẹ̀ gan mùrà tí mo gbé wá gbogbo kọ́lá gbé wá òrùka wà lẹ̀ kọ́lá wà lẹ̀ anybody tó bá bẹ́ẹ̀ máa kú bọ̀ Ọlá MC la kàn pé ẹ ṣáà rí pé power wà lẹ̀ lára mi. Ẹ sọ fún Koko Zaria o, tó bá gbẹgbẹ mi kọjá kó wo wọ́ṣọ̀ bá kó ara kó èmi wọ́n ti gé sí mi lọ́mọ ìgbọ́ kọ̀ọ̀kan èmi nìkan fáwíkà tó ní mọ̀tánà ìyá ọkọ̀ wúru gbọ́n ní o níwèé lórí o wá èmi ò bá ifá ọkọ̀ ẹni kó gbọ́mọ mi wá tí láàrin 7 days sọ́mọ mi ò bá kọ́ mi lára Koko Zaria ìyá ọba tẹ̀ ẹ̀ ṣó mọ̀ mi ni Ogun State wá o, ọmọ ogun lè bí o Ṣàngó wá o tí bá ní kó mú yá Oṣòdì gan òní dúró bẹ́ẹ̀ mọ̀. Ìwọ Koko Zaria máa ná ọgbẹ́nu ẹ̀fọ́ wọ́n náà wọ́n èmi àti yá Koko Zaria gbàgbé mo ní mọ́pò tẹ́bá nẹ́rù kú mọ́pò wà lẹ̀ ọ̀gbẹ́ni à nítorí pé ìjọ tó kú bá dé ni mo ṣe ń fowó ṣe sàárà àbókù fẹ́ pa yín kókó máa ní kókó lórí. Ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ wá o, náà wà ńlẹ̀ o, ẹ lè jẹ́ tán o. SIM card la máa ra o, 12 wà ńlẹ̀, ẹ lè jẹ́ tán o, SIM card la máa ra o. Tẹ́bá bẹ́ẹ̀ lè gbọ́mọ mi lọ́wọ́ mi ojú sàmà tomorrow tomorrow mi àwọn tó yá ọmọ mi mo ń ṣiṣẹ́ yàrá ìyá ẹ̀ kò kàn mí. Women can come, they can get belle for you, package yourself. Ṣó ń gbọ́? Ẹ nà mo wà responsible, I responsible because of my tomorrow. Ọmọ tí mo sì ń fún lówó oúnjẹ, ọmọ dáńdó ó sì ń gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó food ọmọ mi lọ́wọ́ mi, ọmọ 1 year, owó photoshoot gbogbo ẹ̀ mo sì tẹ̀. Ìyàrá yá yẹn lè gbọ́mọ mi lọ́wọ́ mi o. Ẹ gbọ́mọ fọlọ́mọ o, tẹ́ bá fẹ́ dóya ọmọ o, ẹni kó gbọ́mọ fọlọ́mọ. Ẹ ẹ sáǹdì àwọn ọlọ́mọ lọ́rùn láì olóyìn búkú làwọn aláyé àwọn ọlọ́n jẹ́ kí àwọn girls ẹ̀kọ́ má lè gbélé mọ́. Ẹ àwọn ìyàwó níyàwó lẹ́ ń jó lọ́rùn láì olóyìn búkú ní ìyá yín tó ẹ̀ lẹ́yìn wálẹ̀ ẹ máa tó jẹrẹ̀ ìyá yín lórí pàrọ̀pàrọ̀ ẹ máa tó jẹrẹ̀. Ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ wá o, náà wà ńlẹ̀ o, ẹ lè jẹ́ tán o. SIM card la máa ra o, 12 wà ńlẹ̀, ẹ lè jẹ́ tán o, SIM card la máa ra o. Tẹ́ bá bẹ́ẹ̀ lè gbọ́mọ mi lọ́wọ́ mi ojú sàmà tomorrow tomorrow mi àwọn tó yá ọmọ mi mo ń ṣiṣẹ́ yàrá ìyá ẹ̀ kò kàn mí. Women can come, they can get belle for you, package yourself. Ṣó ń gbọ́? Ẹ nà mo wà responsible, I responsible because of my tomorrow. Ọmọ tí mo sì ń fún lówó oúnjẹ, ọmọ dáńdó ó sì ń gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó food ọmọ mi lọ́wọ́ mi, ọmọ 1 year, owó photoshoot gbogbo ẹ̀ mo sì tẹ̀. Ìyàrá yá yẹn lè gbọ́mọ mi lọ́wọ́ mi o. Ẹ gbọ́mọ fọlọ́mọ o, tẹ́ bá fẹ́ dóya ọmọ o, ẹni kó gbọ́mọ fọlọ́mọ. Ẹ ẹ sáǹdì àwọn ọlọ́mọ lọ́rùn láì olóyìn búkú làwọn aláyé àwọn ọlọ́n jẹ́ kí àwọn girls ẹ̀kọ́ má lè gbélé mọ́. Ẹ àwọn ìyàwó níyàwó lẹ́ ń jó lọ́rùn láì olóyìn búkú ní ìyá yín tó ẹ̀ lẹ́yìn wálẹ̀ ẹ máa tó jẹrẹ̀ ìyá yín lórí pàrọ̀pàrọ̀ ẹ máa tó jẹrẹ̀. Ẹ̀yin fans mi, mo di délé o, wọ́n ní mo ṣe mistake orúkọ yẹn gbé síra wọn ni. Wọ́n ní Koko Zaria lórúkọ láké tó gbé ọmọ tó bímọ fún mi tó gbé sílé tó ń fọwọ́ gbé gbọ́ sọmọ mi lórí ẹni kọjọ́ ọmọ mi padà. Mi ò mọ̀ pa ẹ̀ tó bá pẹ́ ẹ̀ invite mi sí Oṣòdì mi ní má sì rí yẹn náà mo ti wó Oṣòdì mi tẹ̀ fẹ́ mọ́ anybody tó bá jẹ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run. Ah, MC Olúọmọ, mo fọlọ́run bẹ̀ yín o. MC Olúọmọ, ẹjọ́ ọ̀gá, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi sọ fún ọ pé kó gbọ́mọ mi 7 days. Akóredé gbọ́dọ̀ kọ̀ mí lára o. Ẹ sọ fún wọn mi, ẹ bá fẹ́ fẹ́ ọmọ mi kọ́ bá fẹ́ fẹ́ yàwó tó fẹ́ mi ò mọ̀ pa ẹ̀. Ọmọ tó bí fún mi ni kò gbé fún mi, sẹ́yìn gbọ́, èmi ò mọ̀ pa ẹ̀. Ọmọ yẹn ni kò gbé wá, ẹ lè máa gbé owó ọwọ́ sórí ọmọ ọlọ́mọ sẹ́yìn lẹ bímọ ni. Wọ́n ní mo ṣe mistake orúkọ. Òkè Koko Zaria o, Koko Zaria o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ kìlọ̀ fún Koko Zaria. Tàbáṣẹ́gò, ẹ má bínú, mi ò mọ gbogbo orúkọ síra wọn ni Koko Zaria mò ń bá wí. Ẹ wá, ẹ má máa rò pé bóyá agbára tó ń gbé fún yín, kíní kan tó ń gbé fún yín kà máa fi dó àwọn ìyàwó níyàwó. Ṣé ń gbọ́? Online lẹ́wà o, ẹ mọ̀ kọ́ tó ń ṣe o. Gbọ́gbọ́n náà wúsọ́sọ́ wúsọ́sọ́ náà ẹ lè pa èmi o. Àrọ̀ gidi gba lèmi o. Ṣé ń gbọ́? Biggest tó máa ń sọ àwọn kan biggest àrọ̀ gidi gbà ẹyẹ ńlá biggest lèmi o. Ìkà of Africa. Mi ò kí ń dóyàwó níyàwó. Tẹ bá rí ìyàwó níyàwó pẹ̀lú mi, ìyàwó tẹ bá rí kò fọ́kọ ẹ̀ mọ́ àbí bóyá ọkọ ẹ̀ ti pa yín ẹ̀ẹ́n sàn. Mo ń dóyàwó níyàwó. Àwọn tó ti jẹ breakfast ni mo máa ń fẹ́. Ifá ni mí o.
Ẹ jẹ́ ń gbọ́ babaláwo níyàwó níyàwó àwọn tó ti jẹ́ breakfast máa ń fẹ́ èèyàn tó jẹ́ tó ọmọ tá ọmọ tí mo ti fi lẹ̀ ó ti lọ, ọmọ tí mo ti tó ti jẹ̀jẹ̀jẹ̀ tó ti bímọ, kí ló wá kù? Ọmọ ní géènì mi o, ẹjọ́ tó yọ lẹ́mọ̀kọ́ tẹ́ ń ṣe má lu ọmọ mi, ẹ bá ń gbọ́ ọmọ mi o. Koko Zaria, Koko Zaria, ṣètò yà fẹ́ sọ̀rọ̀ à ó ní tí wèrè bẹ́ẹ̀ yẹn o. Ẹ wá ọ̀tọ̀ láyè ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀ ẹ̀ stand òótọ́ ọ̀rọ̀ la fẹ́ múlẹ̀ yìí. Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn mọ̀kàn tẹ́ ń ṣe ó gbọ́gbọ́ náà ó gbọ́gbọ́ ó sọ́sọ́ náà ó sọ́sọ́. Ẹ ẹni tọ́rọ̀ bá ẹni kọ́ jọ̀wọ́ ẹ̀ kọ́mọ̀kan tó ń ṣe o. Ẹ gbé ọmọ fún ọlọ́mọ, ṣé ń gbọ́? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Koko Zaria domido ẹnu bìbàríà ẹ̀ ẹ̀ sàn ẹ̀jọ̀jọ̀ ọlọ́run. Ọmọ mi gangan ni Kókó, 1 year speaking. Gbogbo àwọn ọmọ tí mo bí, ọmọ kékèké ni wọ́n, mi tí màá gbé wọn lọ party. Ẹ bá tiẹ̀ máa ná kìyà ọmọ, ẹ sọ fún ọlọ́mọ wípé gbọ́mọ fọlọ́mọ o, kẹ́ ẹ tó ná kí ẹ o. Koko Zaria o. Ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú, mo ṣe mistake ní Tàfàṣégò aláyẹ̀ náà fẹ́ blow Tàfàṣégò. Tàfàṣégò, ẹ má bínú, ọ̀gá mi ẹ̀ ní wálẹ̀ kó ń ṣe Tàfàṣégò o, Koko Zaria ni o. Kó ẹ mọ̀ wọn MC ni. Àwọn ọmọ ẹ̀ náà máa ń sọ fún àwọn ọmọ fòbò ṣẹ̀sìn.
Tó ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kú òtò tòní. Ẹ rí pé tó ọ̀hún dùn, ó lárinrin, ó ní gbọ́ngbọ́n nú. Ẹ o bàbá ti ṣèlérí, àwa la sọ̀rọ̀ ṣẹ, a kì í ṣe àsọ̀rọ̀ dànù. Èyí tá a bá ti sọ fún yín, dandan ni pé ká mú ṣẹ. Tó kò ní jù báyìí lọ o, kì í pọ̀ kó dùn, ṣókí báyìí òun náà lọ́bẹ̀ oge. Àmọ́ àwa làwa ò máa wá, ẹ̀yin náà làwa ò máa bá. Ẹ má gbàgbé, ẹ máa bá ń like ètò, kẹ́ ẹ máa bá ń share o. Bákan náà ẹ máa bá ń subscribe ká lè jọ máa pọ̀ sí, nítorí pé wọ́n ní ọmọ yọyọ ní nílé aládì. Tó títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì Wo TV. Àdìgbò lódòdó ràwọ̀ ni mò ń jẹ́, ìjípò ní mi ọmọ àdìtú ọmọ adábọ̀ ọmọ alájẹkújẹ́ lọ́mọ àfọ̀gọ́ sàárà kú mẹ́jẹ kú mẹ́rin kú ìjẹun tó ń ti dín bàbá tèmi lọ́mú lẹ́gùn rí ọ̀tá ọmọ jẹ́jọ́. Mò ń dágbére fún yín pé ká sùn ká jí láyọ̀ o, ire o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.